Wàásù fún baba aláwo, wọ́n pè wá lágúngún. Wọ́n lẹ́sìn baba ńlá kú baba wa ló ń táwọn ń ṣe. Wọ́n láwa tá à ń ṣẹ̀sìn mùsùlùmí, wọ́n lágúngún ni wá, ẹ ò gbọ́rọ̀. Wọ́n lẹ́sìn ìṣẹ̀ṣe lẹ̀sìn tó yẹ kí gbogbo wa ó máa ṣe. Èmi wá jẹ́ ó yé wọn wípé bó bá jẹ́ bọ́ ṣíṣe ni kì í ṣẹ̀sìn ìṣẹ̀ṣe. Ẹ̀sìn ìṣẹ̀ṣe lẹ̀sìn tó ti wá láti pilẹ̀ wá ní ká mọ Ọlọ́run ọba lọ́kan ṣoṣo. Baba ńlá wa dámọ̀ tó bí gbogbo wa sáyé kò kúkú bọ́ ọ̀sà. Bó bá jẹ́ wípé ẹ wá fẹ́ ṣe tí baba ńlá kú baba yín ṣe, ẹ̀sìn làwọn baba ńlá yín gùn, kí ló dé? Àpènà èyí ti jẹ́ tó jẹ́ mọ́tò lẹ́yìn wà káàkiri. Baba ńlá kú yín ò kì í fi síbí mú kọ ẹ̀sìn mugun bẹ́ẹ̀ ṣe ń fi síbí jẹun àbẹ́ òmò. Àmùgún nìyín bẹ́ẹ̀ ṣe ń retí tí ọlọ́dà forí jágbó forí jájú làwọn baba ńlá yín. Àwọn baba ńlá yín ò kì í wàṣọ ìgbàlódé, aṣọ ẹ̀tù ló yẹ kẹ́ ẹ wọ̀ sọ́rùn. Àwọn baba ńlá kú baba yín ò kì í kunlé. Wọ́n bá kọ́lé, ilé kókó ni wọ́n ń gbé. Wọ́n á sì mú gbọ̀nsẹ̀ àwọn ẹranko wọn á fi palé wọn. Ẹ̀ ń kọ́lé onípẹ̀tẹ́ẹ̀sì tuntun tuntun, ẹ̀ ń gun mọ́tò gbàlódé, ẹ̀ tún wọ bàtà gbàlódé sẹ́sẹ̀. Èyí ló jẹ́ mọ̀ wípé tinú yín lẹkún ń ṣe, kì í ṣẹ̀ṣẹ̀ ṣe lẹ̀ ń ṣe, ohun tó wù yín lẹ̀ ń ṣe. Èṣù ń tàn yín, ẹ̀yin náà sì ń gọ̀fẹ́sù, ẹ fẹ́ bọ́ ṣíṣe lẹ̀kẹrin lójú ọ̀nà tààrà.